Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ọ̀tọ̀ ni ti tọ́lú, ọ̀tọ̀ ni ti tọ̀lú, ọ̀tọ̀ ni ti tọ̀lú wò. Bọ́nílé bá wọlé o, a ní ẹ̀kú ilé. Bálejò bá ràjò, a ní ẹ̀ káàbọ̀. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ẹkú ilé báyìí là ń kára lé, ẹ káàbọ̀ là ń kérú ọ̀nà. Ẹni tí ò kí ni kí kú ilé, òun náà pàdánù ẹ káàbọ̀ ni. Mo kí yín káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì BGI TV. Mo kí wa káàárọ̀, káàsán, kúrọ̀lẹ́, káalẹ́ ní déédéé àsìkò tá a bá wà níbi táwa ti ń wò wá. Mo kí wa kú déédéé àsìkò yìí o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Àsìkò wẹliwẹli òjò àná, bó o ní lọ́dọ̀ ti yín, ṣé kò nira? Ṣé ó ń ṣe ṣọ́mṣọ́mú? Àtúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba òkè. Ogun tó jà ràn ìràn yìí kò kú ní gbé wa lọ lágbára Ọlọ́run ọba. Yorùbá ní a kì í rókù ebi ẹni ní títì láyé àtijọ́. Ebi yẹn ò dojú ẹ̀ ni lonítọ̀hún ò tàtẹ́rù ń pa látàrí ibi. Ebi ò ní pa wá, òǹgbẹ ò ní gbẹ wá lágbára Olódùà ọba òkè. Orí ìkànnì aládé, ìkànnì aláyọ̀, BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, tá à ń jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Bákan náà ní lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí TikTok ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀. Èyíkéyìí tẹ́yìn bá ti ń wò wá ń bẹ̀, ẹ ṣá káàbọ̀, ẹ kú fọmọnìyàn ṣe. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe fún wa pátá. Àṣà ò ní gbé yín lọ́mọ lọ, àjẹ́ ò ní lù yín lọ́mọ pa, ẹ ní sunkún ọmọ. Ẹ̀yin tẹ́ sì wá ń wò wá tó jàlejò lẹ́sìn ń jẹ́ gbogbo ìgbà, ẹ tí ò bá tí darapọ̀ mọ́ wa ò kì í ṣonílé. Ẹni bá subscribe fún channel wa, ìyẹn gan lónílé o. Bẹ́ẹ̀ bá tí bá wa buwọ́ lu ìkànnì tẹ́ ti ń wò wá ní YouTube lẹ tí ń wò wá, Facebook, Instagram àbórí TikTok, èyíkéyìí tẹ́ tí ń wò wá bẹ́ẹ̀, tẹ́ bá ti follow wa, ẹ kì í ṣara wa, àlejò lásán lẹ jẹ́. Ó máa ń yà mí lẹ́nu fẹ́lòmíì tó jẹ́ pé ó ti ń wò wá sìn láti 2020 ni, ọdún kẹrin rèé tẹ́lòmíì ti ń wò wá, àmọ́ kò ṣe mistakenly fọwọ́ tẹ̀ fún wa rí pé mo tẹ̀lé ẹ látẹ̀ní rárá o, torí pé gbogbo ohun tó ń wá wá, òun náà ni mistake wa. Bí mistake bá ti wáyé, òun ní ó kọ́kọ́ comment. Bá a bá sọ dáadáa, bá a ṣe dáadáa, ẹ̀ ní rí kó sọ̀rọ̀. Irú àwọn ẹni bẹ́ẹ̀, akínyìn àlùyí lọ́gọ̀ ẹnu kákẹ́ni tó rí ni tó mọ́ni lójú. Ṣé bẹ́ẹ̀ èèyàn kan ni ò tiẹ̀ mọ̀ pa wà ń bi tá a wà rárá. Ọwọ́ pẹ́ ń padà wá wò wá, akínyìn pẹ́ ṣeun. Àmọ́ ọpẹ́ pàtàkì pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá wa buwọ́ lù kàn ní wa. Ẹ̀yin gangan lè jìkà tẹ́ẹ̀jòrí tẹ́ẹ̀jòrí ó jábọ́ o, ẹ̀yin lọ́rùn tó gborí dání. Ẹ ṣeun. Láì dènà pẹnu, láì gbópò lọ́lé olóró, ẹ má jẹ́ ká sọ léyà dílé pẹ́ ní pápá àpábì tí wọ́n ń ṣe ní pápá. Ẹ jẹ́ kẹ́mi náà bá wọn ràrìnkè ńbẹ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò tá a tún gbédé lónìí. Àwọn ìrìn àjò kan wà tá a jọ fẹ́ rìn ní pápápá. Àwọn ìrìn àjò ọ̀hún, á wọ mọ́tò, á sì wọ aeroplane. Wọ́n lẹ́ sọ pé ẹ̀fẹ̀bí pa wá dáa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ elite ní Nàìjíríà, àná lẹnìkan pè mí lóní, "Bàbá Gbàgede, ṣe báwọn elite ti ṣèlérí fún wa tẹ́lẹ̀ wípé àṣẹ bẹ̀rẹ̀ ni?" Mo lẹ́jọ́ wọn kọ́. N tó jẹ́ kó ní kálukú máa sọ tó bá lẹ́nu sìn. Ewúrẹ́ ló mú gbẹ̀gìrì ló mérè jẹ. Bí ò bá wá sí ewúrẹ́ tó mérè jẹ ni, ṣé gbẹ̀gìrì á ṣàn? Gbogbo àwọn tó wá lẹ́nu ọ̀rọ̀ sì tí wọ́n ṣe ó dá yín la ṣe bá wí fún yín. Àwọn tó ń fẹ́ kó bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kí wọ́n lè máa yọ̀. Ṣèbí gbogbo wọn náà ló kú jẹ́ pé tẹ́lẹ̀ wọn ò nífẹ̀ẹ́ sí.
Àti débẹ̀ Bọ́lá Tinubu, òun náà wá ṣídìílẹ̀, ògiri ẹ̀ lanu, alágbà wa kó wọbẹ̀. Ó ṣídìílẹ̀, ò jẹ́ káwọn tí ó sọ̀rọ̀ sóhun sọ̀rọ̀ sóhun. Ẹ̀rí báyìí. Ṣùgbọ́n o, àbùkù kan ọ̀rẹ́ mi kò kàn mí, irú ẹni bẹ́ẹ̀ ni ò lójútì o. Táburú bá ṣẹlẹ̀ sí Bọ́lá Ahmed Tinubu, pàápàá jùlọ lórí ìjọba tó ń ṣe lọ́wọ́ yìí, ìtìjú ló jẹ́ fún gbogbo Yorùbá, torí pé representative Yorùbá ni. Ohun tó sì ń ké mi lára látijọ́ yìí nìyẹn. Mo rí táwọn kan kọ sí comment pé bàbá gbàgede ẹ kò wọ́n ẹ kí Yorùbá lọ, ó nífẹ̀ẹ́ sí wọn Nàìjíríà. Mo rẹ́rìn títí. Ẹ mọ ohun tó ń ṣe mí ni. Ní tó ń ṣe mí pọ̀ ju bẹ́ẹ̀ yìí ti ṣe ń rí lọ. Ìbànújẹ́ méjì ló wà lórí ẹ̀mí mi lórí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ìbànújẹ́ àkọ́kọ́ ni pé tárákùnrin bá fail bó ṣe ń bá lọ yìí, gbogbo ilẹ̀ Yorùbá ló fail, torí pé this is the first core Yorùbá man tí ò ní controversial nú tó jẹ́ pé a kọ́kọ́ dépò yẹn. Á wà nùtàn láéláé wípé gba Yorùbá débẹ̀ ní ló da Nàìjíríà wò pátápátá, wípé àwa la jẹ́ káwọn èèyàn ló ń jẹjẹ. Ojú ó sì máa tì mí torí pé ìtàn ohun tí wọ́n ń kọ́lẹ̀ in the next 2 million years, ìtàn ní gbàgbé. Òun ló ṣe ń ká mi lára ohun tó ń ṣẹlẹ̀ lásìkò bàbá yìí. Ká ní kó má jẹ́ òun ló wà ńbẹ̀, kó má jọ ọmọ Yorùbá, kò sí tó kàn mí. Nǹkan kejì tó bà mí nú jẹ́ ni pé ní ìgbà tí Buhari wà ńbẹ̀, ayé bàjẹ́ jù ìlọ, ṣùgbọ́n àmọ́ torí pé kò fọwọ́ kan ẹ oúnjẹ tá à ń jẹ, kò sí tó jẹ́ káyé rí ti Tinubu yìí náà rò. Ká ní kó má fọwọ́ kan oúnjẹ tá à ń jẹ, kí wọ́n kàn máa kó wa lówó ná bí ayé Buhari, ariwo ò ní sí rárá. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀bọ̀, ẹ̀yin ẹ sọ̀gẹ̀dẹ̀ fọ́bọ̀. Àwọn tí wọ́n gbọ́n jù ó làwọn olóṣèlú tí wọ́n ń kówó wa jẹ. Wọ́n á yá mú nǹkan kan tá a máa fi jẹun, wọ́n á fi lé wa lọ́wọ́. Báà náà bá ti ró jẹjẹ àkí ẹ̀ mọ́. Ẹ mọ iye tẹ́mẹ̀fẹ̀ lè gbé, ẹ mọ iye tí wọ́n tún ṣì ń ka mọ́ lọ́wọ́, still under investigation náà tó ṣì ń sọ látijọ́ yìí, despite gbogbo tán ti rí tóun nìkan kó láyé Buhari. Ẹrẹ́ níbọ̀dì tako protest náà rárá o, torí pé gbogbo tó kó yẹn, àwọn èèyàn rí oúnjẹ jẹ, kò disturb oúnjẹ àwọn èèyàn. Ó ní mo ṣe sọ lánàá wípé an hungry man is an angry man. Bẹ́ẹ̀ bá fẹ́ kó bílíọ̀nù bílíọ̀nù, ẹ̀ máa kó nìṣó, kò kàn mọ́ Yorùbá o, bẹ́ẹ̀ ni kò kàn mọ́ Nàìjíríà. In as much tó bá ti rí oúnjẹ mẹ́ta jẹ lójúmọ́ tí kò ń wú, táwọn ọmọ náà sì ń rí jẹ rí mu, ètò kù kéré. Ẹ ní rí kí wọ́n dá sí i. Akáláṣe àwa press lè máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ní dá sí i, ṣùgbọ́n ìyẹn jẹ́ kó affect oúnjẹ. Bó ṣe affect oúnjẹ yìí, ẹ rí tí gbogbo èèyàn bọ́ síta. Àwọn tí wọ́n ń kọ write up pé alábòsí làwọn èèyàn, kí ló dé tí wọ́n sọ̀rọ̀ nígbà tí Buhari ń balẹ̀ jẹ́? Kó hàn lè sọ̀rọ̀ torí pé kò affect pot of soup wọn. Àwọn oúnjẹ tó wá dìdàkudà sí, àwọn èèyàn sì ń rí jẹ́ rọrùn gbà yẹn. Èmi Nàìjíríà ní Tinubu ní Buhari bàjẹ́. Inú ilé ẹnì kọ̀ọ̀kan wá sí láyé Tinubu yìí ń bàjẹ́. Mi ò ní Tinubu ló bàjẹ́ o, àmọ́ ayé tiẹ̀ ni ní gbogbo ẹ̀rí rúdurùdu bó ti rí. Gbogbo nǹkan ló go area ní gbogbo nǹkan sìn. Kò wá ní yà mí lẹ́nu nígbà tí mo rí pé sìmẹ́ǹtì ni wọ́n wá ń jà sí, sìmẹ́ǹtì tí wọ́n tó ń fi ń kọ́lé. Irú measures tí wọ́n ń take lórí cement lọ́wọ́lọ́wọ́ yìí, tí wọ́n bá take irú ẹ̀ lórí rice, lórí gàrí, lórí ẹ̀wà, lórí àwọn nǹkan tá à ń jẹ tó kan àwa mẹ̀kúnnù, inú mi ìbá máa dùn ni. Àkọ́kọ́ ni pé wọ́n kọ́ summon Dangote àti gbogbo àwọn tó kù tí wọ́n ṣe cement. Wọ́n wá tún threatening pé tí ẹ bá jẹ́ kówó cement yẹn wá sílẹ̀, àṣìbọ́dà lẹ̀, wọ́n á kó cement wọlé. Kí ló dé tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀ fáwọn tó ń ta rice sà? Ló tẹ́ invite gbogbo wọn, gbogbo àwọn big big rice merchant, irú Dangote tó ń ta rice? Kí ló dé tẹ́ ẹ̀ sọ fún pé torí rice la ṣe summon ẹ̀ sí o, torí pastas, àwọn spaghetti nǹkan tẹ́ ẹ̀ ṣe, àwọn tó ń sọ níwẹ̀, àwọn tó gbogbo wọn yẹn, kẹ́ ẹ̀ summon wọn, kẹ́ ẹ̀ wá threaten wọn pé a máa ṣí border lẹ̀, oúnjẹ ò gbọ́dọ̀ ju iye báyìí lọ ní ìtẹ́ ṣe sí cement? Presently sìn, wọ́n ní cement ò gbọ́dọ̀ ju between 7,000 to 8,000.
Mo dẹ̀ rí kàtí Tinubu sọ pé lórí ọ̀rọ̀ food commodities, òun ò ní ṣe price regulatory, òun ò ní set committee yẹn, price regulatory committee ò ní sí. So who is fooling who? Ta ló ń febi pẹ́ nìkan? Nǹkan tí ó mọ̀ ń rò tó ń yà mí lẹ́nu nìyẹn. Eléyìí tó kan àwọn gbọ̀ngbọ̀ngbọ̀n, torí pé àwọn náà kọ́lé, àwọn olóṣèlú náà rówó kọ́lé ńláńlá, àwọn ni wọ́n ní àwọn èèyàn ní site wọn tí wọ́n ń kọ́lé presently. Kò sí bí èèyàn ṣe lè lówó tó máa fi ilẹ̀ cement tó ra 4,000, 5,000 tẹ́lẹ̀, tó wá sọ di 15,000 ẹyọ kan. Ìwọ tẹ bá dẹ̀ wò wọ́n, virtually every time náà ní di 200, 3,000, 3,000 cement, 5,000 cement. Mọ́tò tí wọ́n intercept lẹ́nujọ́ mẹ́ta yìí, Dangote sọ pé kò ń ṣe pé òun gbé travel, ó ní client ẹyọ kan ló béèrè fún cement yẹn. Mélòó? 900, just one client, which is olóṣèlú. Ìtó ká wọn lára jù, tó bà wọ́n jù, tí wọ́n rí alternative sí lórí ogbó tó ń ṣẹlẹ̀, ó ní cement. Tó bá jẹ́ measures tí wọ́n ń take lórí cement sìn ni wọ́n ń take lórí oúnjẹ wa, Ọlọ́run wọn bí tá a bá ti wà. So I now begin to ask, ṣé cement ló kan mẹ̀kúnnù ní àbí oúnjẹ tá a rí jẹ sínú ló kàn wá? Because n tó ń pè ní price regulatory kò jù yẹn náà lọ. You have pegged it to cement, it must be between 7,000 to 8,000. N tó ń pè price regulatory nìyẹn. Bẹ́ẹ̀ bá summon àwọn tí wọ́n jẹ́ major dealers lórí rice, tẹ́ summon wọn náà sí pé rice must be between 10,000 to 30,000. Tẹ́ ẹ sọ bẹ́ẹ̀ pé tó bá ti jù bẹ́ẹ̀ lọ, a máa ṣí border lẹ̀ káwọn èèyàn kó rice wọlé. Kí lẹ rò pé ìbàṣẹlẹ̀ náà? Irú revolution tẹ́ ṣe lórí cement, ẹ ṣe irú ẹ̀ fóúnjẹ tá à ń jẹ náà. Láyé ìgbà kan, ₦80 lára spaghetti, àwọn pasta ₦80 maximum, èyí tó dáa jù nú ẹ̀ ₦80. But nísìn, àṣàdà àárọ̀ yìí, ẹyọ kan ṣo ₦900 ni, ẹyọ kan 900 láì ṣe pack. Èló lára gbogbo pack yẹn tẹ́lẹ̀? Bóyá one two, one three, about 20 ló dẹ̀ máa wà nú ẹ̀ pieces. But nísìn, kódà láyé ìgbà yẹn, àtún máa kakọ, èmi ò jẹ spaghetti ńlá o, I want slim. Àti slim àti fat, èwo làwọn èèyàn rí jẹ mọ́sìn? Ok, spaghetti jìnnà, gàárì ńkọ́? Gàárì, Nàìjíríà náà ti ń gbin gàárì o, àwa là ń gbin pákí àti ẹ̀tún export pákí ni o. Ẹ lọ bèrè iye ke gàárì kan sìn. So bá àwọn kan kíjọba bá wa dá sí leléyìí. Sìmẹ́ǹtì, ẹ fi sìmẹ́ǹtì lọ́rùn lẹ̀. Sìmẹ́ǹtì bá di 30,000, ẹ tí ò jẹun kánú, ebi kì í pàdé di sìmẹ́ǹtì. Àbí sìmẹ́ǹtì ṣe kù sí gàrí ká máa tó ṣe kù sínú omi ká máa wá mu? Kó sí tó kàn wá pẹ̀lú sìmẹ́ǹtì. Mẹ̀kúnnù mélòó ló ní di sìmẹ́ǹtì? Kí ló fẹ́ fi ṣe? Ìtókun ẹ̀yìn lẹ́yìn jà fún. You can see the elite now, you can see what they are up to. Ẹ wo bó ṣe ń fohùn lẹ̀ fún Dangote àtàwọn tó kù lórí cement. They even went to the extent that they went to the extent of pegging the price. Ètò ń pè ní price regulatory ojú yẹn lọ. So ní cement tó fẹ́ ta cement tí ó fẹ́ kọ́ sí license òun ní Nàìjíríà sí must not sell more than 9, more than 8,000. Adẹ̀rí táwọn kan ta 15 tẹ́lẹ̀. Tó bá jẹ́ ń tẹ́ ẹ ṣe fún rice nìyẹn sà, kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ fún gààrí, kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ fún ẹ̀wà, kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ fáwọn nǹkan tó jẹ́ staple foods tá à ń jẹ nílùú, tó jẹ́ pé àrímọ́ tó fa èèyàn sílùú yìí, báwo ni ìbá ti ṣe rí? Then kẹ́ wá ban anybody from exporting food items out of Nigeria this time around, bí irú tí wọ́n ṣe tán intercept àwọn trailers. Wọ́n kọ̀ wọ́n jẹ́ kó jẹ́ wọlé mọ́, but tó wà ń ta náà, àwọn èèyàn tún gbé jáde. Thanks to custom lérí àyẹn, wọ́n mú wọn, wọ́n ní wọn ní gbóúnjẹ jáde. Àdúpẹ́ fọlọ́run, toró jẹ́ tí ò tó wá jẹ, wọn ò gbọ́dọ̀ tún máa gbé jáde lọ sí export kan láwọn tó export ẹ̀ sí any other country. But my take is that irú effort tẹ́ ń put up lórí cement, please put the same effort on our food commodities, the food items. Tó bá jẹ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ àwọn aráàlú, tó bá jẹ́ lóòótọ́ lẹ fẹ́ kí nǹkan rọrùn fún wa, ẹ ṣe bẹ́ẹ̀.
And inú mi ń dùn. Ṣe rí in tí ò yí ọ̀pọ̀lọpọ̀ elite ni pé Yorùbá, nítorí afọ́jú lòjò ṣe ń kù, nítorí afọ́jú lòjò ṣe ń kù, nítorí adití lòjò ṣe máa ń ṣú. Bó ṣe òun kètí ẹ̀ dì tó, ṣebí ojú òfò àfojú ara ẹ̀ rí pójò ti ṣú. Bó ṣe wùn kéèyàn fọ́ lójú tó, ṣebí tí ò di àfojú ara ẹ̀ rí pé òjò ń kù. Lọ́yẹ̀ sọ pé nítorí afọ́jú lòjò ṣe ń ṣú, nítorí afọ́jú, nítorí adití lòjò ṣe ń kù, nítorí afọ́jú lòjò ṣe ń kù, nítorí adití lòjò ṣe ń ṣú. Nítorí àwa mẹ̀kúnnù ó lẹ̀yìn olówó ṣe ń lówó tẹ́ ẹ̀ bá mọ̀ o, ó lẹ̀yìn elite ṣe wà ń bẹ̀. Ẹ wá jẹ́ kí n sọ fún yín, ìkọ̀kan nínú yín ò ní gbádùn ayé ẹ̀ àfi tẹ́ ẹ bá ṣètò àwa mẹ̀kúnnù. Ṣé bẹ́ẹ̀ rí security bó ṣe ń lọ? Kí ló fà á? Wàláì, tẹ́ bá rí àwọn ọmọ ọmọ Nàìjíríà, bóyá Yíbò àbí Yorùbá, tó ń support àwọn tó ń ṣe ajínigbé yẹn, poverty ló fà o. Torí táwọn yẹn máa fún wọn náà ṣe support. Ẹ wo ọmọ tó ń mú níjẹta nìbàdàn tá a play lánàá fún wa. Ẹ wo máa yẹn, bẹ́ẹ̀ bá wà lọ́wọ́ àbọ̀, owó tí wọ́n fún kì í ṣòwò kékeré. He just wanted to meet to the to meet to to make sure that he meet the two ends meet, àbí báwọn náà ṣe máa ń pòwe yẹn, ló ṣe mọ̀ọ́mọ̀ máa ṣe. Òun náà mọ̀ pé crime ni. Ó wá sí gbòòrò, ó wá bá wọn róúnjẹ tó máa jẹ. Wọ́n bá rice lọ́wọ́ ẹ̀, ó bá ta lọ́wọ́ ẹ̀, ó bá gbogbo nǹkan oúnjẹ, foodstuffs lọ́wọ́ ẹ̀. Ó fẹ́ gbé wọnú igbó yẹn padà ni. Òun ló mọ ibi tán wà bọ̀. Kí ni reason tó fi ń ṣe bẹ́ẹ̀? Kò sí tó fà, poverty ni. So tẹ́yìn mẹ̀kún, tẹ́yìn ẹ̀yin tẹ́jẹ́ elite, tẹ́ bá ti encourage àwa mẹ̀kúnnù, tí ẹ̀ fún wa ní nǹkan tá a mọ̀ tá a máa ń jẹ, tẹ́ ẹ̀ jẹ́ kó wà available, ẹ̀yin náà ní gbádùn. Àpẹẹrẹ tí mò ń sọ rè, ẹ wo Dangote bó ṣe lówó tó. Ṣé mọ̀ pé gba commodities lòun náà ń ta? Ń ta rice, ń ta ṣúgà, ń ta gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà ti fowó sí. Òun náà lè gbádùn ara ẹ̀. Òun náà níbi tó ti máa máa lose. Lánàá mo rí fídíò kan online, ó ti trend gan. Oúnjẹ tí trailer ń gbé lọ, ìmọ̀bí tó ń gbé lọ lọ supply, àtẹ̀wà àti rice, àwọn mẹ̀kúnnù sì fò mọ́. Wọ́n hijack trailer yẹn, wọ́n kó gbogbo oúnjẹ tó wà nínú ẹ̀ pátá ni wọ́n pín mọ́ra wọn lọ́wọ́, àtẹ̀wà àti rice. Ẹgbẹ́ Dangote lọ arrest wọn. Bó bá rẹ́ nìkan múnú wọn, kó lọ arrest wọn, kó gbé wọn lọ court. That is what we are saying. That's an example of we masses. Tí a bá bínú tán, ẹ̀ ń gbélé ayé lọ́fẹ̀ẹ́, ẹ̀ wa mọ́tò lọ́fíìsì, inú yín dùn kiri, nítorí pé masses sì ń ṣàánú yín ni. Ẹ mọ̀ tó ń pè níjọba ni àwọn aráàlú níjọba. Táráàlú bá yarí tó yarí lẹ́nu wà láì, Tinubu wọn sáré kàbàkàbà, àwọn ministers, àwọn senators wọn sáré kàbàkàbà. Táráàlú bá yarí tán, ìfẹ́ tó ní kálukú sì ní síjọba ó ńlá sì fi ń pariwo ìyẹn bí ń pa wá o, kíní kan ṣe wá o, torí pé àwọn aráàlú sì nífẹ̀ẹ́ síjọba yẹn ni, torí pé àwọn aráàlú ò tí wọn ò tí ì ròpin tán. Yorùbá lébi kì í wọnú kọ́rọ̀ mi wọ̀. Tẹ́bi bá wọnú tán pátápátá, tí mẹ̀kúnnù bá yarí tán. Mo wo play kan, Ìbínú Tálíkà. Tẹ́ ẹ bá wo play yẹn, mọ̀ pé Ọlọ́run má ṣe wá tálíkà. He has nothing to lose. Kò sí tó kàn sọ́mù àtìyàwó, ó ti gbàgbé wọn ti pẹ́, ṣòro owó tọ́jú wọn ni. Kò dẹ̀ ní nǹkan kan láyé tó gbójúlé. Ẹ̀yin lẹ lówó, lẹ lọ́lá, lẹ fẹ́ kú. Ohun tí rẹ́dí àti kú sìn, ó fẹ́ kú because kò ní nǹkan kan tó gbọ́kànlé. Ẹ̀mí ẹ̀ ò pàtàkì sí i, life ẹ̀ ò pàtàkì sí i. Àmọye play tá ti wò tó lówó máa lọ bá tálíkà, bá mi sásọ pé wọ́n ló ṣiṣẹ́ yìí, ẹ̀ṣẹ̀ ńlá ni o, ẹ̀ṣẹ̀ tó lè mú kú lọ́wọ́ ni, sásọ pé wọ́n ló ṣe, I'm going to pay you hugely, handsomely, and then within some years tó bá fi wà lẹ́wọ̀n, a máa release ẹ. Á dẹ̀ gbà láti ṣe bẹ́ẹ̀, mẹ̀kúnnù yẹn á gbà láti ṣe bẹ́ẹ̀. Kí ni reason? Because he has nothing at stake. Kò ní nǹkankan tó ń bẹ̀rù, kò ní nǹkankan tó pàtàkì, kò value anything gbèsè ayé ẹ̀. He has nothing. Kódà kò níyàwó, kó lọ́mọ, nígbà tí ò ti rówó tọ́jú wọn, tí ò pàtàkì lórí ẹ̀mí ẹ̀ kan lọ títí. Ẹlòmíì ò tiẹ̀ níyàwó, kò lọ́mọ, kò ní kankan láti lose.
Because tálíkà tálákùtà ni. Bẹ́ẹ̀ tó lówó, tó ní mansion, tó rí jẹrí mu, wọ́n fẹ́ kú o. Àwọn olówó ò fẹ́ kú o. Àwọn deal burúkú kan wà tẹ́lẹ̀ kò lówó dá. Tọ́lọ́wọ́ bá gbọ́ pé nǹkan bẹ̀rù wà ń bẹ̀ yẹn, má débẹ̀ o, kò ní débẹ̀ o, torí kò fẹ́ kú. Bẹ̀ tálíkà, kí ló kàn á níjẹ́ lọ yẹ̀ wò náà? Kò sí nǹkan tó kàn ó. Ló ṣe jẹ́ pé ṣe rí ìgbésí ayé tẹ̀ ṣì ń gbé nírọ̀rùn sìn, ẹ tètè dá mẹ́kúnnù lóhùn, ẹ tètè jẹ́ kí ayé rọ̀ wá lọ́rùn kó tó di páwọn èèyàn máa yarí. Táwọn èèyàn bá yarí, kò ní dáa. Example ẹ̀ òní tí mo fẹ́ fi hàn wáyìí, mọ́tò Dangote ń gbé oúnjẹ lọ sẹ́, àwọn èèyàn dẹ̀ bínú tán. Tẹ́ bá gbọ́ bínú tálíkà, òun tó ń pè ní òjò yìí lọ, wọ́n dẹ̀ wọ́n so mọ́ mọ́tò yẹn dídí pa wá síbí sẹ́, ó gbé oúnjẹ yìí lọ. Wọ́n dẹ̀ dá oúnjẹ yẹn dúró. Wọ́n ẹ̀rí ibi tán ti ń wọ́ rice tán, tún ti ń pín ẹ̀wà lọ́wọ́ ara wọn. Ẹnìkan wá fídíò, "This is palliative food." Àbí palliative food kan ló máa pè? Tírélà Dangote wà lórí ìdúró, kí ló fẹ́ ṣe? Kódà kó pe Dangote bẹ́ẹ̀ pé ọ̀gá, wọ́n ti seize mọ́tò, wọ́n ti ń kó gbogbo rice o, kí láti Dangote bá débẹ̀, wọ́n ò ní bẹ̀rù ẹ̀. Ẹni tẹ́bi ń pa, ó ti ròpin. Onímọ̀ sọ fẹ́yìn tẹ́ ẹ jẹ́ elite wa wípé whatever tẹ́ bá máa ṣe tí situation yìí máa fi change, ẹ bá wa ṣe, ẹ bá wa ṣe. Mẹ̀kúnnù sì yẹn endure, mẹ̀kúnnù sì ń ṣa, ó sì ń ṣe tó yẹ kó ṣe. Ó níbi tí mẹ̀kúnnù lè endure dé o. Tí ebi yẹn bá pọ̀ jù, súnmọ́ súnmọ́ òun tó bá súnmọ́ kiri, ayíjú padà búyàn jẹ́ o. Kò ní dáa kí mẹ̀kúnnù wá bínú tán. Ìbínú mẹ̀kúnnù máa ń burú o. Ìbínú tálíkà ló burú jù, torí kò ní kankan láti lose. Mò ń bọ̀, ẹ wo tí mò ń sọ nì.
Kun ga yadda ake ta kwasan kayan nan, ake ta kokowa maza da mata. Ga nan kowa gudu yake da kaya yadda yake so. Kun gani? Kun ga yadda abun yake? Kun gani? Kun gani? Kun ga yadda abun yake ta tafiya ko? Maza da mata kowa ɗiba yake san ran shi, ana guje-guje. Kun gani? To ba ka da daman ka ce wa za ka tara ma nan. 'Yan sandan masu rasa yadda za su yi da su wallahi. Ka gani? Saboda haka dai abin da ya samu kawai shi kenan. Al'amarin nan sai dai mai fatan alkhairi kawai. Allah dai ya rufa mana asiri. A nan kaya abin da aka samu. Ka gani? Ina ɗauka. Wallahi. Kun gani ko? Ka ga yadda.
It's still going on. Fight everywhere. Fight everywhere. Palliative, palliative, palliative. Palliative. From Madara Ward. From Madara Ward. See, dem dey run with the bag. Dem dey steal the bag. They don steal am. They don steal the bag. Palliative o. Dem dey run with the bag. See am. See am for ground. See our palliative. See our palliative. See palliative for ground. See palliative for ground. Auntie, you want? Take. Turn my own, turn my own. Palliative, palliative. Muna ta avoiding wanga abu. You see?
They are still fighting. They are still fighting it. They are still fighting. See the bag. See, they are still fighting. They are still fighting. Palliative. Yeah. Wetin Tinubu don turn us to o. Dem dey still run with the bag. Hey, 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 hey. It's happening. Our palliative. Old woman don fall.
Wallahi ki koma gida, ke ba ga masara ba ke.
Na old woman. Mama, no kill yourself. Ki hankuri, ki hankuri, no kill yourself. No kill yourself. Ki hankuri. See children for ground. See everybody. Now dem dey fight up and down. They still dey run with the bag.
Oh, but women dey struggle. You get luck now. I see you carry like three bags go house.
They don throw am for ground.
Ẹ wo bí tá a bára wa dé ní Nàìjíríà. Oúnjẹ lẹ́rí tí àwọn arábí yìí ń dù mọ́ra wọn lọ́wọ́ yìí. Mo ń try láti control tears ni o. Mi ì fẹ́ kó jábọ́. Ṣó ṣe é gbọ́? Ṣó ṣe é rí? Ṣé irú eléyìí dáa? Ṣó dáa ká máa ríru eléyìí? Tí n bá wà ní ìjọba, mo fi Ọlọ́run búra o. N tèmi ni mo sọ o. Ẹ kọ date nílẹ̀ o. Àmọ́ bí orí gbé ní rè o. Tó bá dọ̀la kan, torí mi bá gbé mi dé ìjọba, tí n bá wo fídíò yìí, ìjọ tí n bá rí báyìí ni màá resign pé mi ò ṣe mọ́. Ọlọ́run ọba mọ̀. Màá sọ pé mo ti fail àwọn èèyàn. Ìbànújẹ́ tó ga ni fún wa láti máa wo irú scene báyìí. A lot, a lot, a lot irú ẹ̀ ti wà. Ṣébi tó ti ń pín bread l'Ékòó ní ká sọ? Kódà dáńfó fẹ́ gba ọmọ kan torí bread. Èló ni bread? Àbí ibi tó ti ń pín iṣu, ṣé ò ní ká wí? Ó ní mo ṣe ń pe ẹ̀yin tẹ́ jẹ́ elite, ẹ̀yin olówó wa, ẹ̀yin tẹ́ wà nípò, ẹ yá tètè wá nǹkan ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí o. Nítorí pé ìgbádùn olówó, òun náà ni ìgbádùn tálíkà o. Tí tálíkà ò bá gbádùn, olówó náà lẹ́mìí ìgbádùn o. Torí pé ìbínú tálíkà ló burú jù bínú olówó lọ. Bí tálíkà bá bínú tán, kò kọ́ kí nǹkan kí nǹkan ṣẹlẹ̀, torí pé kò ní nǹkan kan at stake láyé. Olówó ló nílé, ló ní mọ́tò, ló ní gbogbo ẹ̀, ní ò fẹ́ kú òun bẹ́ẹ̀ mọ́, bọ́ kò sí tó kan tálíkà. Bẹ́ẹ̀ olówó bá ṣe dáadáa, ẹ̀yin náà gbádùn ara yín o. Ṣe ti rẹ́ sample kan? Dangote ló mọye tó máa lose lórí tó ṣẹlẹ̀ yẹn. Ọlọ́run ló mọye bags of rice táwọn èèyàn pín mọ́ra wọn lọ́wọ́ tẹ̀rí yẹn. The funniest part ni pé rice, ẹ̀wà àti àgbàdo, ó ní gbogbo nǹkan tán pín yẹn. Odindi trailer kan tẹ bọ́n ṣe tẹ̀léra wọn tó làwọn ará bí ṣe gba gbogbo ẹ̀ tó lọ́wọ́ wọn. Ó ti ń dà bẹ́ẹ̀ bọ̀ lẹ́rí yẹn o. Ìbínú tálíkà ó ti ń bọ̀ lẹ́rí yẹn o. Kó má lọ dìgbà tí olówó mi máa jáde pé mo ti ń lọ bì kan o, tí tálíkà máa lọ gbégi sọ́nà pé àárọ̀ ọ̀bù ẹ o, n ta fẹ́ jẹ ló kàn wá mọ nǹkan tá máa jẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Bó máa pelé ni o, bó máa pa àwọn tó ń ta rice ni pé ẹ máa ru gbogbo rice store yẹn, ẹ sá máa rú bọ̀. Bí bákan ni àmọ́ tóun máa ṣe láàrin yẹn o.
An hungry man is an angry man. Now, mo rí write up kan, I don't know how far true it is. Tó bá jẹ́ pọ́n mí ní ẹ̀ bẹ́ẹ̀, á dáa. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣé wọ́n fẹ́ tà ní kábẹ́ẹ̀rì? Custom to begin distribution of seized rice items, seized food items. Food items ní ìwà mọ́ distribution yẹn, ṣé for free or for subsidized rate, àti ìmọ̀. The Nigerian Customs Service says it has concluded plans to commence the direct distribution of seized food items to Nigerians. The National Public Relations Officers of the service, Abdullahi Maiwada, disclosed this in a statement on Tuesday. Maiwada said that the move was in response to the critical challenges of food security and soaring cost of essential food items in the country. He added that the items must be certified fit for consumption before they could be distributed to Nigerians. Nigerians in some states had recently demonstrated against the soaring cost of living in the country. Economic crisis and soaring food prices have triggered anger protests among Nigerians. Maiwada said to alleviate the hardships faced by Nigerians and improve access to essential food items, the Nigerian Customs Service will facilitate the direct disposal of food items forfeited to the federal government. Those items will be certified fit for consumption by relevant agencies and made available to ordinary Nigerians nationwide through equitable distribution in other areas of operations, he added. He explained that the modalities for the district disposal, tí mo fẹ́ gbọ́ gan nìyẹn, will be communicated through NCS formations nationwide with a firm commitment to transparency, fairness and public safety. We pledge that the exercise would be managed diligently to ensure that the benefit reach those most in need, he said. The NCS spokesperson added that the service had launched a strategic anti-smuggling operation and public engagement in its commitment to prevent the unlawful exportation of vital food resources for individual economic gains. This urgent imperative fuels the need for a proactive stance to safeguard food availability within our nation and alleviate the detrimental effect of scarcity on citizens, he said. Earlier, the Controller General of Customs, Adewale Adeniyi, had reaffirmed the service's commitment to advancing President Bola Ahmed Tinubu food scarcity agenda. He said that the commitment was deeply rooted in the NCS core mandate to serving the best interest of the Nigerian, thereby fostering economic stability and prosperity. The Nigerian Customs remains resolute in its dedication to safeguarding the nation's food scarcity and advancing the economic well-being of all Nigerians. With the unwavering support and cooperation of the public, we will surmount these challenges and pave the way for a more prosperous future for our beloved nation, Adeniyi concluded. Wọ́n sọ síbẹ̀ bóyá oúnjẹ yẹn o, bóyá wọ́n máa distribute ẹ̀ fún wa lọ́fẹ̀ẹ́ ni o, bóyá wọ́n máa gbowó ní ọ̀dọ́ náà tí wọ́n fi sọ pé wọ́n máa distribute ẹ̀ fáwọn tí wọ́n need them mostly. It means it's going to be free of charge. That is a welcome idea from custom. Ṣebí initially àwọn a máa pín láàrin lọ́gàlọ́gà tẹ́lẹ̀ ni. Wọ́n bá wá wò pé bí ń paráàlú sí tí wọ́n láwọn máa ha fáráàlú, it will be the best fún wọn láti ṣe. Á tiẹ̀ alleviate wàhálà àwọn èèyàn díẹ̀. Àwọn oúnjẹ tá a wá ń sọ yìí, ṣé mọ̀ pé ìmáa kó oúnjẹ jáde lọ sílùú mi ó pẹ̀lú nǹkan tó fa wàhálà yìí? Bá a ṣe ń sọ tó yìí, wọ́n sì seize 50 trailers lọ́wọ́ àwọn èèyàn tó ń kó oúnjẹ lọ sí Niger Republic, Niger. And ẹjọ́ wọn kọ́ ṣe rí. I often said that Buhari's government is a mistake in Nigeria, torí pé government máa yẹn ó bà nǹkan jẹ́ gan o.
Government ẹ̀ bà nǹkan jẹ́ gan gan gidi fún wa. Ayé tiẹ̀, òun ló fi gbèsè ayé, ló fi governance ẹ̀, ló fi encourage àwọn Fúlàní. Ta ló kó wọn wọlé at the first instance? Ṣe báwọn náà ni? Tó bá sọ pé ìjọba tó jí owó kó jù láyé, kódà tó ju tàbáṣà lọ, ìjọba Buhari yìí ni. Gbogbo àwọn tó so mọ́ra, òun gangan lè má jẹ owó kó o bẹ̀sẹ̀ rí. Gbogbo àwọn tó so mọ́ pátá, kò sí tó free láàrin wọn. Ọ̀dọ̀ ẹni Sadiya Farouk wà, humanitarian àbí kí náà fi yẹn jẹ bí minister for finance dẹni, humanitarian minister ẹ̀, òun náà the same thing. Ẹ̀ tó jẹ́ central bank governor, the same thing. Trillion, trillion, trillion gbogbo wọn kó. Àwọn gangan ni wọ́n túbọ̀ bà Nàìjíríà jẹ́ débi tó dé yìí. Orí wọn dẹ̀ ló ti bàjẹ́, orí wọn ni wàhálà yẹn ti ṣẹlẹ̀ jù. Resultant effect ń táwọn ṣe ó là wá rí. Forget Tinubu's policy, resultant effect ń tán ṣe, ayé ẹ̀nà yáwó jù. Gbogbo òfin tó dẹ̀ fún wọn náà ló ń balẹ̀ ayé jẹ́ yìí, coupled with àwọn policy tí Tinubu náà dé tó ṣe. Channel of distribution ó wrong ní set Tinubu yìí, and I often said, mo sì sọ lánàá, you see, mẹ̀kúnnù ó yẹ kó jẹ́ pé concern fáwọn olóṣèlú, but unfortunately àkàbà mẹ̀kúnnù ni wọ́n máa gùn débẹ̀. Tó bá ti débẹ̀ tán, family wọn ló kàn wọ́n. Family wọn kẹ̀rẹ́ lè wà l'Amẹ́ríkà, wà London, wà káàkiri ayé. Nígbà tí wọ́n dìbò, táwa ń tẹ́rí sínú òrùn, tí mẹ̀kúnnù tẹ́rí sójò, tó ń tẹ́rí sínú. The worst part ni pé ẹlòmíì máa fọwọ́ owó ọwọ́ ara ẹ̀ wọ mọ́tò lọ sọ́nà tó jìn láti lọ dìbò fún Mr. A. Tí Mr. A bá wá débẹ̀, ẹ tó máa jẹ́ top priority ẹ̀, family ẹ̀ ni. Mẹ̀kúnnù tó fowó wọ mọ́tò lọ, tó tẹ́rí sórùn, tẹ́rí sójò, wọ́n á ṣe ẹlòmíì léṣe ní polling booth, torí pé ṣàfẹ́ make sure pé òun perform franchise òun. At the end of the day, kí ló wá ń ṣẹlẹ̀ sí wa? Òun là ń rí. Ṣáàṣẹ ni ṣáwa mẹ̀kúnnù ṣẹ̀ ni. Gbogbo táwa ń pariwo ìkó kan kò kan àwọn olówó yẹn, because wọn ò ra petrol, wọn ò fowó róúnjẹ. Àìmọye nu wọn tó jẹ́ royalties ló ń gbà. Rice, wọ́n máa gbé wá fún wọn pẹ̀lú tírélà ni. Ṣé ká fi sẹ́nu ká dákẹ́? Mo dé Kẹjà nílé ẹni àti láàwí kan, ọ̀nà mọ́sálásí wọn báyìí, building kan wà ńbẹ̀ báyìí. Ní abẹ́ building yẹn, store tó wà ńbẹ̀, ó fẹ́ tó gbogbo building wa yìí. Store lásán. Wọ́n di àwọn ẹran àgbò, wọ́n dè wọ́n mọ́lẹ̀ rẹpẹtẹ, ẹran màálù. Àwọn ìyá lọ́jà wá kó. Oh God, mo rí rice rẹpẹtẹ nínú ilé yẹn. Mo wá bí ẹni tá a jọ lọ pé níbo lẹni tí rí gbogbo nǹkan yìí? Ah, wọ́n náà kó wa, wọ́n wá fún wọn ni, wọ́n máa wá fún wọn nìyẹn. Sáwọn èèyàn fowó ra nǹkan jẹ? Àwọn èèyàn mọ̀ pé rice hàn dandan ní káwọn ìyá lọ́jà kó wá fún wọn torí ipò tí wọ́n wà. Wọ́n á kó rice wá, wọ́n á gbẹ́ran wá, wọ́n gbé màálù wá, wọ́n gbé gbogbo ẹ̀ wá. Mo bá nu compound wọn rẹpẹtẹ. Ṣé irú àwọn yẹn ló máa mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀? Wọn ò fowó ra ní tó kàn wọ́n lẹ́ẹ̀rí tí wọ́n ń dààmú lé lórí yẹn, cement ìyẹn ló affect wọn, torí most of them ni wọ́n ní one project or the other tí wọ́n ṣe personally fúnra wọn, tí wọ́n wá tí cement wá kó 5,000 tó lọ 15,000 tó ń ká wọn lára. Ìyẹn ló kun àwọn, ìyẹn lẹ́rí tó ń ṣiṣẹ́ lé lórí yẹn. Wọn ò summon àwọn oní rice, wọn ò summon àwọn ẹlẹ́wà, wọn ò summon àwọn onígàrí, wọn ò summon àwọn ẹlẹ́ja. Onísìmẹ́ǹtì tí ò kàn wá lọ́wọ́ kàn wá lẹ́sẹ̀ ni wọ́n summon. Wọ́n tiẹ̀ tún peg price ẹ̀ that it must not be more than 8,000, between 7,000 to 8,000. Kí ló dé tẹ́ bá wa peg rice náà bẹ́ẹ̀ pé láyé tá a wà yìí o, gbogbo ẹni bá máa kó rice wọ Nàìjíríà, tó máa ta rice Nàìjíríà, it must not be more than 10,000? Ah, ẹ̀rí báyọ̀ ṣe máa gbàlù tó máa máa jó. Kẹ́ ẹ bá wa sọ bẹ́ẹ̀ náà. Àwọn Dangote tó ń gbin rice, tó ń ṣe rice lọ́dọ̀ wọn, tó ń gbin rice ṣá, abẹ fún ní right kó máa kó rice wọlé. Bọ̀bá débi tó wá rí báàgì ẹ̀, wọ́n á sọ Dangote rice. Níbo ló kó rice ẹ̀ tó gbìn wá? Anybody fi hàn mí. Kánò ló wà ní àbí Kaduna àbílẹ̀ Yorùbá? Àjọ ń tanra wa. Gbogbo license lòun nìkan ti gbà tán, monopoly economy. Tó bá dẹ̀ yá ẹ wo, ẹ má yẹ kí n sọ̀rọ̀ jù, má jẹ́ sọ̀rọ̀ jù.
Àwọn nǹkan tó wrong, tó wrong, tó wrong ní Nàìjíríà rè. Òun nìkan fẹ́ monopolize cement, many many things lòun nìkan fẹ́ monopolize. Ó ní mo ṣe ń sọ pé ìbínú tálíkà ò ní dáa. Àwọn òní kẹ́ ẹ má kò mí, ẹ̀yin nìkan ní kẹ́ ẹ kó gbogbo ọrọ̀ ayé yìí. Ẹ fáwọn mẹ̀kúnnù, give us breathing space. Let those of us that are tálíkàs, àwa mẹ̀kúnnù, let the poor people, let them breathe. Ẹ fáwọn mẹ̀kúnnù lẹ̀, jẹ́ káráyé gbé. Ẹ má fàyè ní wá lára mọ́. Gbogbo jẹ mẹ̀kúnnù tẹ́lẹ̀ tẹ́lẹ̀, nígbà tó lépo hánjọ́ kìíní àná, nǹkan méjì ló hán jù, pàápàá jùlọ tó hán jù pàápàá was kerosene. Nígbà táyé tó jẹ́ pé gbogbo ayé ló lo kerosene, gbà tá àti ìjàgbọ́n gas, kerosene ló wọ́n jù gbà náà. Kí ló dé tó jẹ́ pé tíjọba bá ṣe any policy, àwa mẹ̀kúnnù ni wọ́n máa fi policy wọn target láti fi ní lára? Why is it so? Kí ló dé tó jẹ́ pé àwa gangan lẹ́ẹ̀fẹ́ ká gbélé ayé? Tó bá dẹ̀ tásìkò, àwa lẹ máa padà wá bá, lẹ máa wá bẹ̀bẹ̀ fún ká máa dìbò fún yín. Ẹ́ nítorí pé àti cooperate ni. Tó bá jẹ́ àti cooperate ni, kẹ́mi àwa mẹ̀kúnnù ti ṣe kọ́kàn wá ti ṣọ̀kan. Tó bá tásìkò dìbò, àsìkò tá a máa ń lágbára nìyẹn. Agbára kan ṣoṣo tí mẹ̀kúnnù ní, òun náà ni franchise. Àbí kí náà pé ṣé no franchise, kí náà pé ìbò dídì ó dà kó náà ni. Àsìkò tá a máa dìbò yẹn, ìbò ẹyọ kan yẹn, that vote, òun náà lágbára wa. Tó bá tásìkò dìbò yẹn tá a lágbára yẹn, ká lẹ́nu àwa mẹ̀kúnnù kò ní kí lágbájá dé ká máa sọ fún pé ṣé wọ òun tọrẹ ẹni o, kí tàmẹ̀dùdé ká máa sọ fún pé ṣé wọ òun tọrẹ ẹni tá a fà lẹ́rìí, táwa mẹ̀kúnnù fà lẹ̀, tá a máa dìbò. Kó dẹ̀ dóò ní gbogbo á dìbò fún at the same time. Ẹ má jẹ́ kí n tan ìwọ̀n lè yí ìbò yẹn o. Kán dìbò 10 million, kó jẹ́ 9.9 million jẹ́ ti mẹ̀kúnnù, kò sí bí INEC ṣe lè yí, kò sí ròdòró tán lè ṣe, wọn lè yírú ẹ̀. Lẹ́sẹ̀ rí tó fi jẹ́ pé àwọn opposition máa ń win láwọn area kan, torí pé àwọn yẹn ti win more than enough. Kò sí ròdòró, kò sí irú wọ́n ṣe lè tamper pẹ̀lú irú result yẹn ló ń fà á. Ṣùgbọ́n gbà tó bá ti gbé rice dé, tó ti gbá àlùbọ́sà ńlá kan lá, wọ́n máa ń mọ̀ọ́mọ̀ lọ import àwọn àlùbọ́sà yẹn wá láti North ni. Ìkọ̀ọ̀kan á tó rí àbíkú, wọ́n bá ti gbẹ́ ọkọ̀ kan lẹ̀, àkísà àkísà, àǹkárá fọ̀lẹ́ẹ̀kan ṣokó fẹ́yìn, tó bá ti gbé sí, tó ti wá agọ́rán, wọ́n máa dídí wà lọ gba agọ́rán yẹn lọ́dọ̀ báǹkì ni. Wọ́n ti láwọn báńkà tó bá wọn ṣẹ́ 1,000 bale tuntun tuntun. Tá a bá ti rí ojú wa ti ràn, iṣẹ́ ní ìṣẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n mọ̀ọ́mọ̀ fi wá sí level yẹn ni, sódà káà náà gbogbo tá a bá ti yó, tá a ti wà òkè, kí ló kàn wá pẹ̀lú owó wọn? Bọ̀tọ́ mọ̀ọ́mọ̀ máa punish wa bẹ́ẹ̀, wọ́n mọ̀ọ́mọ̀ máa jẹ́ kí mẹ̀kúnnù jẹ́ èèyàn bẹ́ẹ̀, sódà tán bá gbede á wọ̀ yín lójú. Tán bá já 1,000 yẹn para, ah bàbá, èèyàn á ti gbàgbé gbogbo tó wà lẹ́mìí ẹ̀, vengeance yẹn á ti sá lọ. Àti máa ṣe bàbá rere akadédè, bàbá rere, bàbá sà tó wá ń yọ 1,000 agbọ́nrán tọ́ọ̀sì bí àṣà kàmọ́ tí ó sẹ́ tó náà rí tó já para báyìí, tó wá bẹ̀ sí ní ha fún yín. Orí àwọn èèyàn ti tanná lẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n máa gbé rice ike kan, ẹ̀wà ike kan, àtàlùbọ́sà ńlá kan, wọ́n á gbé sí fún un. Wọ́n á wá wà kìsà fọ̀mílẹ̀ kan kó o fẹ́ yín, wọ́n á wá fi sí, ó parí. Wọ́n máa àwọn èèyàn máa ẹ̀wà máa gbá orí orí burúkú táwọn ìyá yẹn máa kọ tẹ̀lé wọn. A ti gbàgbé ìyà tó fi jẹ wá fọdún 4. Oníkálukú náà máa celebrate, a máa yín mú sí wa. Èmi tó jẹ́ pé mò ń gbìnrin ni, ẹgbẹ́ mi débẹ̀ náà kẹ́ wá ríran wò nítorí ṣe fún wa nìyẹn. Olóyè jẹ́ pé tá a bá ṣépè fún wọn, kò lè ràn wọ́n. Wàláì, bẹ́ẹ̀ ṣépè fún wọn, kò lè, torí pé ẹ ti jẹ tẹ́lẹ̀ ní bá ti bẹ́nu bá jẹ ojú àtì táàkà. Wọ́n máa sọ fún yín pé àdàbí táwọn ò bá fún yín ní nǹkan, àdàbí tẹ́ ẹ bá gba nǹkan lọ́wọ́ àwọn. Ó ló ń ṣẹlẹ̀ sí wa yìí. Bẹ̀tà wá fàsìkò ìbẹ̀ wọ̀n náà, let the poor breathe. Ẹ fún àwa mẹ̀kúnnù náà láyè, ẹ jẹ́ kí àwa náà ráyè mí. Program tẹ máa ṣe tó máa gba oúnjẹ kúrò lórí table wa, ẹ má tó ṣerú ẹ̀. Program tẹ máa ṣe, bó jẹ́ junks náà là ń jẹ, tó máa máa fún wa ní junks yẹn jẹ ní gbogbo ìgbà. Àwọn ò la fẹ́ jẹ shawarma, àlà fẹ́ jẹ yin dídí tẹ̀yìn jẹ, máa jẹ, máa yẹn, máa jẹ gbogbo ẹ̀. Ẹ ṣáfà wálẹ̀ pẹ̀lú gàrí tá a mú.
Bọ́tẹ́ bá tó wá gba gàrí yẹn náà, mẹ̀kúnnù àyàrí o. Dangote ti ń filẹ̀, kò tó ẹ̀ lè filẹ̀ náà. Tírélà mélòó ló ní? Rice mélòó ló mọ̀ tó ìtàn gbé ìtàn gbà lọ́wọ́ ẹ̀ yẹn gan? Táwọn ará bí yẹn kó tá a ṣó yẹn kò ní percentage inú gbogbo kan tó ní, but díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ ń bọ̀. Gbẹ̀mí náà débi tán ti ń gbé rice yẹn wà lábẹ́ bá rí ọwọ́ mi bá tápò méjì máa gbé. Mímọ ọlọ́pàá tán fẹ́ rán lọ bẹ̀ yẹn lánàá tán ṣe kinní yẹn, mímọ ọlọ́pàá tán fẹ́ rán lọ pé ó yá lọ kó wọn, òun náà bẹ̀rẹ̀ àgbé tiẹ̀. Nígbà COVID-19 bíbà tí wọ́n kó oúnjẹ sínú store, mo fojú ara mi rí mo kó ọ̀kadà ló gbé wá, ó fa rice kan síbi, ó fa kan síbi ni ó gbé Indomie, gbogbo ẹ̀ ló kó sórí ọ̀kadà, ó yà ó zoom off ni. Òun náà lọ gbẹ̀tọ́ ẹ̀ ní. Kò ní dáa kí mẹ̀kúnnù yarí, kò ní dáa kí mẹ̀kúnnù yarí. Àwọn nǹkan tá à ń sọ yìí, kì í ṣe pé à ń sọ láti fi against ìjọba, but à ń sọ nítorí wípé we are the voice of the masses. Àwa nìkan náà la ní ayé ń gbọ́ tán lè tá a lè sọ síta. Gbogbo oníròyìn, àwa iná náà lè gbọ́. Oníròyìn náà ló lè bá yín sọ, oníròyìn náà ló lè sọ sí, tó lè sọ̀rọ̀ síta ní abẹ́lẹ̀ táwọn tó kù wá tí wọ́n láyè láti sọ síta báyìí. Ìyà ń jẹ àwọn èèyàn. People are really, really, really suffering. Mo wá rí write up kan tẹ́nìkan sọ pé Tinubu has done what he's supposed to do for people. Unfortunately for them, they were the one that are suffering themselves. Àbá ló ṣe pọ̀rọ̀ yẹn. Mo kàn wo, mo kàn rẹ́rìn. Mo kàn wo, mo kàn rẹ́rìn. A ti sọ lánàá nǹkan tó ṣẹlẹ̀. Tí Tinubu bá mọ̀ pé òun nífẹ̀ẹ́ àwọn aráàlú, kí Tinubu ṣe program tó máa affect life wa directly, tó máa touch life wa directly, not him sending third party to us. A fẹ́ third party. Central Bank wà ńbẹ̀. If government want to do normal thing, tó fẹ́ fún wa lówó pé ẹ jẹ́ kí n fún yín lówó palliative, instead kan máa rán third party sí wa, let him go to Central Bank. Central Bank mọ gbogbo wa through BVN. Gbogbo àwọn tá a jẹ́ mẹ̀kúnnù, wọ́n á rà account wa, wọ́n á rí bank statement wa ń bẹ̀. Let them credit us directly. Wọ́n ṣe é lu òyìnbó. Wàláì, COVID-19 tó lọ yìí, direct lọ́mọ ìlú gba owó ẹ̀ lọ́wọ́ government l'abroad. Brother kan ṣe fídíò kan sí mi time ẹ̀ 2021, I can remember, bóyá ní Germany, bóyá Germany, bóyá London, I don't mi ìmọ̀ tó jẹ́ mọ́. Brother yẹn fẹ́ wọ train báyìí ni ló sọ fún mi pé, "Bàbá Gbàgede, alert ló wọlé yìí fóun yìí o, ní COVID-19 yìí o, kinní kan kinní kan, òun ṣe gbà láti." Ó dẹ̀ fi hàn mí, ó gbé sí kámẹ́rà báyìí, ó dẹ̀ fi hàn mí pé kí n wò. Government ìlú àwọn ló send ẹ̀ sóun wọlé direct. Kò ń ṣe chairman local government, kò ń ṣe governor state, kò ń ṣe anybody, direct from the federal government not send owó yẹn sí l'account, because wọ́n ní wọ́n ti collate náà, wọ́n mọ data àwọn ọmọ ìlú wọn. The funniest part ni pé ẹni yẹn ọmọ Nàìjíríà ni o, ó lọ gbọ́hùn ni o, but for the fact pé ó ti láwọn òwe tó yẹ kó ní tó fi open account, wọ́n mọ account ẹ̀, wọ́n dẹ̀ dá wọ́n credit ẹ̀ directly. Oúnjẹ tí wọ́n máa fún wọn, wọ́n ti ní àwọn agency tó ń gbóúnjẹ yẹn wá direct. Wọ́n ò dúró de pé kí gọ́ọ̀mẹ̀ntì pín. No, gọ́ọ̀mẹ̀ntì ò ní kí ogun máa bọ̀ stadium, no. Ẹnu ọ̀nà lé wọn ní wọ́n máa kanlẹ̀kùn. Wọ́n ní táwọn bá máa fi sílẹ̀kùn, àwọn onírẹ̀ tó kanlẹ̀kùn, oúnjẹ yẹn á ti wà lẹ́nu ọ̀nà wọn bẹ̀. Wọ́n bá ti gbé síbẹ̀ tán, wọ́n á kanlẹ̀kùn kẹ́ lè mọ̀ pé nǹkan kan wà lẹ́nu ọ̀nà. Wọ́n dẹ̀ máa bá bùkátà tí wọ́n lọ. Wọ́n ọ̀sẹ̀ dúró pé kọ́ máa bọ̀ stadium wá gbóúnjẹ. Bẹ́ẹ̀ náà làwọn gọ́ọ̀mẹ̀ntì wọn ò lọ kọ́ warehouse kan dá oúnjẹ yẹn síbẹ̀. Àwọn tiwa, gbogbo aláfojú wa rí nǹkan tán ṣe. So who is fooling who? Kò sẹ́ni tó ń fool ẹnìkan ju pé olóṣèlú gbàgbọ́ pé ẹrú làwa tá a wà lábẹ́ àwọn jẹ́. Wọ́n believe pé for the fact pé àwọn ti wà nípò yẹn, àwọn ti superior wa, àwa wà subservient sáwọn. Bẹ́ẹ̀ tán ti gbàgbé orí lẹ́sẹ̀ máa ń rí tó máa ń gbẹ̀yìn ẹlòmíì nù wọn. Ẹlòmíì máa ráre kú ni, ẹlòmíì àìsàn tó jẹ́ pé anáwó ńláńlá sí ni ó padà mú kó lórí ilẹ̀. Gbogbo akúrí wọn.
Àní tó ń ṣẹlẹ̀ sí wọn. So tí Tinubu bá mọ̀ pé òun fẹ́ ṣàánú wa, òun fẹ́ fún wa ní nǹkan kan, let him liaise with the central bank. Owó tó bá fẹ́ fún wa, kó credit wa direct. Àwọn oúnjẹ tó bá dẹ̀ fẹ́ fún wa, kí wọ́n send ẹ̀ sí wa direct, bí irú tó ṣe l'Amẹ́ríkà bákan náà tàṣe ṣe láwọn ìlú ńláńlá yẹn, tó jẹ́ pé ọmọ ìlú máa róúnjẹ yẹn gbà direct. Ẹ́ bẹ́ẹ̀ tí bí olóṣèlú náà máa fi ṣe, òṣèlú náà máa fi ṣe, kódà kan fi ránṣẹ́ sí wa, àwọn ọmọ olóṣèlú ló máa rí gbà. Àwa tálákà wa ò lè rí nǹkan kan gbà wa, àwa mẹ̀kúnnù à lè rí nǹkan kan gbà. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àfi kó ṣàjẹ́ pé ńgbà tí wọ́n bá máa rí gbà lọ́wọ́ wa nìkan ló máa kàn wá. Kó jẹ́ nǹkan bá ṣá máa rí gbà tán, máa rí gbà tán, máa rí gbà, àwọn ò mọ tó máa kàn wá, tó máa jàǹfààní fáwa. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Mi ò against government Tinubu, no, mi dey against anybody, but what I'm saying is that you people should do the right thing. Kí àwọn èèyàn, kí wàhálà yìí kó tiẹ̀ kẹ́ẹ̀tiẹ̀ fún wa ní palliative measures tó máa tiẹ̀ sì serve as a substantive measures fún wa, at least for now, for now, temporary measures fún ebi tó ń pa àwọn èèyàn wa láàyè. Ebi ń pa àwọn èèyàn, mo pe wà láìsí. Tẹ bá mọ iye, tẹ bá mọ iye èèyàn tí ó ti sú mi débi pé mo block numbers àwọn kan. Tábàárí náà fans mi tí mo block number yín lórí WhatsApp, ẹ má bínú, wàhálà yẹn ti pọ̀ jù ni. Ẹni mélòó ni mo fẹ́ dá lóhùn lójúmọ́? Mi ìmọye èèyàn tí mo fẹ́ dá lóhùn lójúmọ́. Kí n tó jí làárọ̀, màá ti bá message rẹpẹtẹ. Báwọn èèyàn ṣe rí nọ́mbà mi gan, I don't even understand, I don't know. Màá ti rí nọ́mbà rẹpẹtẹ, màá ti rí messages: "Bàbá Gbàgede, ẹ jọ̀ọ́ ẹ, ọmọ mi ò tí jẹun, ẹ ìyàwó mi ò tí jẹun, á jẹun alẹ́ àná sùn." Ẹni mélòó mo fẹ́ dá lóhùn? The funniest part ni pé tó bá wá pé ẹlòmíì padà pé ẹ má bínú, èmi gan náà, ó máa bẹ̀rẹ̀ pé ní ẹlòmíì máa bẹ̀rẹ̀ pé ní òun kọ́ bó ṣe ń ka lára sí ni. Èmi náà bá sọ pé gbogbo àwọn tó pè mí yẹn mo fẹ́ máa dá lóhùn, ìwọ̀nba tó yẹ kémi àti ìyàwó àtọmọ jẹ, àwa náà ọlọ́màjà tọrọ jẹ. Ẹ mi ìdẹ̀sí nípò mi ò gbàkùtì kí wá ṣe mí nìkan o. Àìmọye, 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 àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀. Ṣẹ́ẹ̀tẹ̀ ráwọn tó wà ń lo òyìnbó? Ah, mo pity wọn gan o. Máa ń rò lọ́kàn mi ni pé nígbà táwa Nàìjíríà tá à ń fojú winá rú eléyìí, ẹni bá wá lẹ́bí ìlú òyìnbó ńkọ́? Wọ́n á ti fẹ́ẹ̀ pààyẹ sọ́hùn, call á ti fẹ́ẹ̀ pàdánù, message ńkọ́? Tó bá dẹ́ ẹ̀kọ́ tí ó tó dẹ́nìkan lóhùn, tí ó dẹ́nìkan lóhùn, ó ti dọ̀tá wọn. Òun kẹ̀rí tẹ́ bá mọ ohun tó ń ṣe tó fi ń rówó, tó yẹ jẹ́ pé a tún máa máa bẹ̀jọba náà ni. Program tó máa touch life wa kíákíákíá, ẹ bá wa ṣe. Irú ìgbésẹ̀ tẹ́ gbé lórí cement, ẹ gbérú ìgbésẹ̀ náà lórí food commodities, food items. Ẹ gbérú very strong ìgbésẹ̀ bẹ́ẹ̀. Kódà kẹ́ tún bá wa ṣe price regulatory sí price regulation yẹn, a nídìí ẹ̀. Ẹ regulate price yẹn débi wípé ẹ máa máa sọ fún wọn pé rice ò gbọ́dọ̀ ju iye báyìí lọ, ẹ̀wà ò gbọ́dọ̀ ju iye báyìí lọ, spaghetti ò gbọ́dọ̀ ju iye báyìí lọ, ẹ gàrí ò gbọ́dọ̀ ju. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀, rí pé nǹkan máa lọlẹ̀. Nǹkan tẹ́ ṣe sí cement, ẹ bá ṣe bẹ́ẹ̀ sóúnjẹ wa náà. À ń bẹ̀ yín ni o, torí wípé kò gbọ́dọ̀ máa lọ báyìí, kò gbọ́dọ̀ máa lọ báyìí. Ó sì ń lọ, ó sì ń dá o, ó sì ń dá báyìí. Mo tún sì ń tún sọ, ó sì ń dá báyìí. Tó bá lọ ń di pé mẹ̀kúnnù bọ́ sí títì, wọ́n lọ ń gbégi dínà fẹ́yìn olówó, kò ní dá o. Yẹn gan ló máa burú jù o. Ẹ̀yin àtìyàwó yín tẹ̀ wà ní mọ́tò, àbẹ́yìn àtàwọn nìkan tó ń gbégi dínà fún yín, tó ń dá yín bọ́lẹ̀ pé ó yẹ bọ́lẹ̀ níbi tẹ́ wà, yóò yẹ pàṣẹ kán gbé rice wá fún wa. Àwọn èèyàn lè ṣe o. Ó yá, ẹ pàṣẹ, ẹ pàṣẹ kárẹ́ ẹja, ẹja kẹja débi, kí rice dé, kí gàrí dé, kẹwàá dé sí. Tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀, àní fi yín lẹ̀. Kí la fẹ́ ṣe tọ́rọ̀ bá ti dà bẹ́ẹ̀? Ó ti ń dà bẹ́ẹ̀ lọ́sìn díẹ̀díẹ̀, because fún àwọn èèyàn láti ní effrontery láti dá tírélà dúró Kó oúnjẹ tó wà lẹ́yìn ẹ̀. Ẹ̀rí pọ́rọ̀ yẹn ti kọjá bẹ́ẹ̀. Pẹ̀lú ẹ̀ náà, oúnjẹ odidi tírélà bíi mẹ́ta tó wà lẹ̀ kò tó gbogbo ẹ̀ tó wà bẹ́ẹ̀ yẹn pé ara wọn tó tún kó yẹ̀pẹ̀ mọ́. Ẹni táwọn èèyàn kó yẹ̀pẹ̀ mọ́, wọn kí ẹ̀rọ kán sá kó nǹkan kan délé, wọn á mọ bó ṣe lọ máa máa ṣà pẹ̀lú yẹ̀pẹ̀. Rice tí yẹ̀pẹ̀ wa ti dà sí, báwo lèèyàn ṣe fẹ́ yọ ọ́ tó jẹ́ tá a bá ṣe tán kò ní padà pàkúta? Ẹ̀wà tó jẹ́ kìdá yẹ̀pẹ̀ ni, báwo náà fẹ́ yọ ọ́ tó máa ṣe tán tí ò ní padà pàkúta? Ẹ̀yin kan dẹ̀ wà, ẹ ní ibi bànú ilé, ẹ lówó, ẹ lọ́rọ̀, ẹ ní gbogbo ẹ̀ tó mí l'account, kò sí tẹ́ máa gbé lọ́rùn. Ẹ ṣàánú tálíkà, ẹ ṣàánú mẹ̀kúnnù, ẹ ṣàánú mẹ̀kúnnù. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ kí ṣe dandan ká wà nípò ká tó ṣàánú. Ẹ̀yin tọ́lọ́run bá fún, tẹ́ mọ̀ pé tó mo dúpẹ́ fọlọ́run, a million ṣì wà l'account mi, I still have 3, 4, 5 million in my account. Kí náà pé pásítọ̀ yìí, pásítọ̀, gbàgbé orúkọ ẹ̀. Ẹ wo nǹkan tí màá yẹn ṣe. Mo wo fídíò ẹ̀ kan láàárọ̀ yìí, wọ́n dẹ̀ dì sí rice, wọ́n bù fáwọn èèyàn, wọ́n dẹ̀ tún bọ̀bẹ̀ sí i. Pásítọ̀ Gabriel àbí Gabriel àbí wọ́n dà pé Pásítọ̀ Gabriel náà jẹ́. Ẹ wo orú nǹkan yẹn. Ẹ Àgbàlá Gabriel fúnra rẹ̀ ló ń serve rice, ẹnìkan bọbẹ̀ sí, wọ́n dẹ̀ ń gbé fáwọn èèyàn. Ẹ̀yin olówó tẹ́ wà ládùúgbò, àdúgbò yín náà, ẹ fi ṣàwọn èèyàn láàánú. Ẹ̀yin tẹ́ wà nílùú ìlú yín náà, ẹ fi owó yẹn ṣàwọn èèyàn láàánú. Ẹ̀yin pastors, ẹ̀yin imam, ẹ preach ẹ ní mọ́sálásí àti church. If you are blessed, bless others. Tọ́lọ́ bá ti fún ẹ, ṣe bẹ́ẹ̀, ṣe dáadáa sáwọn èèyàn náà bẹ́ẹ̀. Màmá wa kan, ẹni Ọlọ́run mọ̀, Mr and Mrs ẹni Ọlọ́run mọ̀, ẹ wọ àwọn ìyá ọ̀rọ̀ tí ẹ ti burú báyìí Nàìjíríà gbà ẹ̀, tọkọ àtìyàwó tó máa fún mi lówó pé kí lọ ra rice fún ìtọ́ fún mi last nígbà tí léyà tí New Year ń bọ̀ ní àti Christmas. Odidi mọ́sálásí kan náà fún mi lówó. Christian ni wọ́n o. Wọ́n fún mi lówó pé tó bá mọ̀ pé máa sọ̀rọ̀ débẹ̀ ni màá ní kẹ́ ẹ play video àwọn mọ́sálásí yẹn, àdúrà kan ṣe fún wọn. Wọ́n ní kí n fódìdí mọ́sálásí kan lówó ní Ṣàngó, kan lọ fi ra rice kan pín. A dẹ̀ ṣe bẹ́ẹ̀. And the woman is a Christian. Her husband is also a Christian. Wọ́n ti fún wa lówó sáwọn church rí bẹ́ẹ̀. Individual ńkọ́? Wọ́n á ní ká fún individual, ká ra rice, ká pín fún individual. Èèyàn kan ṣo ló ń ṣe yẹn tá à ń rí yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí náà àtàwọn míì tó lówó lọ́wọ́ tó ń wo fídíò mi, bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, kò léèwọ̀. À ń pín fáwọn èèyàn sì lẹ́rí tó máa máa ṣàdúrà fún yín. Mẹ́jẹ̀ yìí lẹ máa rà á ní tẹ́ máa ní ká wá kó mbì kan bá gbàgede, ó yá, lọ kó 20 bags of rice níbi báyìí báyìí báyìí. Ìsìn la máa pín fún gbogbo aráàlú yìí, àwọn tó bá wà ń bẹ̀ la máa ṣojú yín pín fún wọn, tán dẹ̀ máa ṣàdúrà fún yín. Gbogbo ìgbà tán bá ń jẹ ẹyọ hóró rice kọ̀ọ̀kan lọ́lọ́run máa máa fi fún yín ládàá, lọ́lọ́run máa máa fi reward yín. Tán bá bu síbi rice kan, hóró mélòó lẹ́mọ̀ tó wà ń bẹ̀? Ọlọ́run á ṣàánú wa. Ẹ jẹ́ kí àwa tá a ní ká ṣàánú àwa tá a ní. Àwa tá a dẹ̀ ní náà tán bá fún wa, ẹ má rò pé àwọn fún mi torí wọ́n fẹ́ fi àrísìkí mi ṣe anything. No, ẹni bá ti mọ̀ kàn fẹ́ lọ àrísìkí òun, kó má sùn wọ́n bẹ̀ rárá, torí Yorùbá burú, Yorùbá burú. Ìsìn náà máa ná fẹ́ lọ àrísìkí àwọn yìí. Ìgbà tí 2022 mo ń ṣe birthday, níjọ́ birthday mi, mo wá lọ sọ́jà, mo wá sọ pé gbogbo àwọn aláàrú tó wà lọ́jà yìí, mo fẹ́ fún wọn ní bóyá 25 25,000 àbí bóyá 50 50,000 mo fún wọn lọ́dún yẹn, mi ìrántí mọ́. The first person, the first aláàrú tí mo pè, torí mo wà nínú mọ́tò, mo á ní káwọn ọmọ mi lọ sáàrin ọjà ìlọ́wọ́ àwọn aláàrú wa. Èmi fún ara mi rí aláàrú kan, mo wá pè, mo wá na envelope yẹn sí. Àwọn olóhùn ọ̀fẹ́ o, ká má lọ fọwọ́ ṣọwọ́ o. Ibi tó ti ń pariwo nìyá lọ́jà ti gbọ́ àtàwọn ará ọjà míì, kíá wọ́n ti bò mí, wọ́n ti dé di mọ́tò mi, mo lè identify ara mi. Fortunately, ẹnìkan mọ̀ mí bẹ̀ délédélé. Woman yẹn ló gbà mí lọ́wọ́ wọn. Ìyálọ́jà wa sọ fún mi pé àmì ìbá ti wá bá wọn. Mo lé mi ò mọ, mo kàn ní pé kémi ṣàánú àwọn tó jẹ́ aláàrù ni. Ẹnìkan bí mi pé kí ló dé tó jẹ́ aláàrù lẹ fẹ́ ṣe fún? It means pé fẹ́ lò wọ́n. Mo ní tó bá jẹ́ mo fẹ́ lò wọ́n, má sùn mọ́ mi rárá.
Ìgbà tó wá rí pàṣẹ fún àwọn èèyàn, à ń fáwọn èèyàn lówó yẹn lóòótọ́, ó ṣẹ̀ wá wá bẹ̀bẹ̀, ẹ ṣàì fún mi, mo ló ti bọ́, ó ti bọ́. So àwọn èèyàn wa nígbà míì náà, bẹ́ẹ̀ bá lẹ̀ gbéra síta ẹ̀ ha fún wọn, ẹlòmíì àsọ di nǹkan míì. Ìwọ tó bá ti wá mọ̀ pọ̀ máa lù ẹni, má wulẹ̀ sùn mọ́ bẹ́ẹ̀. But ìwọ tó bá mọ̀ pé ìyà jẹ mí, ebi ń pa mí, tán bá fún mi rice máa gbà, tán bá ti ń pín, súnmọ́ bẹ́ẹ̀ kó gba tiẹ̀. Èmi pín dáadáa ládùúgbò. Táwọn ìyá mi tán wà lamẹ́ríkà ẹ bá ti fún mi, Mr and Mrs ẹ̀tọ́lọ̀ mọ̀, àwọn náà tiẹ̀ máa fún mi jù. Àti ràpò rice márùn-ún, àpò ẹ̀wà bíi mẹ́ta nínú last year, towards the end of last year yìí náà ni tá a ti pín fáwọn èèyàn. Àwọn èèyàn dẹ̀ wá ókè, inú wọn dùn, wọ́n ṣàdúrà. Ẹ̀yin olówó tẹ́ ẹ tọ́ lọ ń fún, tẹ́ mọ̀ pé lájẹtọ́ àtàjẹsẹ́kù, ẹ ṣe bẹ́ẹ̀ fáwọn èèyàn. Ẹ má jà dúró tìjọba nìkan, torí ibi tí Nàìjíríà dé yìí, ká rànra wa lọ́wọ́ ni, pàápàá jùlọ àwa Yorùbá, ká fi rànra wa lọ́wọ́ ni ibi tọ́rọ̀ ìdé sìn. Ọlọ́run má ṣàṣe dáadáa fún wa. Tó ẹ̀yin ìjọba, lẹ́ẹ̀kan sí àtúnpè yìí, bẹ́ẹ̀ ṣe ṣe fún sìmẹ́ǹtì, tẹ́ ẹ fi price tag lé pé dandan ẹ peg ẹ̀ sórí 7,000 to 8,000, ẹ bá wa peg oúnjẹ sórí ìyẹn náà bẹ́ẹ̀. Sìmẹ́ǹtì gbogbo wa kọ́ ló kàn, oúnjẹ ló kan everybody wa. Ẹ bá wa ṣe rice àtẹ̀wà náà bẹ́ẹ̀, kẹ́ ẹ peg ẹ̀, kí rice jẹ́ bí 10,000 minimum, maximum, kẹwàá náà máa lọ bí 12,000 maximum bag. Àmọ́ àṣàdúrà o, àṣàdúrà fún yín o. Kódà kí á lọ oníkálukú máa pàlú ẹnu dà síta, máa celebrate yín. Let that one happen. Ẹ má jẹ́ kó jẹ́ kò sí tó kàn wá pẹ̀lú sìmẹ́ǹtì. Ìbá àwọ̀ 50,000, ẹni kọ́lé ló ra sìmẹ́ǹtì, ẹni fẹ́ lo sìmẹ́ǹtì, èèyàn mélòó nínú èèyàn 1,000? Bóyá wọn rẹ́ni mẹ́ta tí sìmẹ́ǹtì kan bẹ̀ tó ń jẹ gangan, tí ò ṣe é má ní, tí ò ṣe é má jẹ, òun gan ló ń form ẹ̀jẹ̀ sí wa lára. Oúnjẹ yẹn ni kẹ́ ẹ bá wa ṣètò ẹ̀. Oúnjẹ yẹn náà, kẹ́ ẹ summon àwọn tó wà ní charge ẹ̀, kẹ́ ẹ ṣe price, kẹ́ ẹ bá wa ṣe price regulatory, kí gbogbo yẹn náà kẹ́ ẹ regulate price, price regulation dẹ̀ náà pè ní, kẹ́ ẹ bá wa ṣe débi wípé oúnjẹ yẹn ò ní gara fún wa láti afford, a máa lè afford ẹ̀. Ọlọ́run má ṣàṣe dáadáa fún wa. Ìjọba yín kò ní bàjẹ́ o. Ọmọ Yorùbá ni yín. Bí ìjọba Tinubu bá pass, gbogbo Yorùbá ló pass. Bó bá fail, gbogbo Yorùbá ló fail. Èmi ò ṣàdúrà kíjọba yín fail o, àmọ́ mo ṣàdúrà wípé kí Yorùbá ká gba freedom, ká kúrò nínú hílà yìí lóyìí. Àdúrà mi sọ́lọ́run nìyẹn. Tó oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí a jọ rìnrìn àjò yìí, gbogbo yín pátápátá, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣeun. Lágbára Ọlọ́run, ebi ò ní pa wá kú, inshallah. Ẹ̀yin tẹ̀dẹ̀ bá mi dá sọ̀rọ̀ Abdulmugni, ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Abdulmugni Fọlárànmí, ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n lójoojúmọ́ ní ká máa sọ̀rọ̀ yẹn títí tó máa fi release àwọn ọmọ yẹn. Àwọn tí wọ́n ní wọ́n ń gbọ́ wa, tó ń wò wá nú wọn, wọ́n á lè mọ̀ pé a panu mọ́ lórí ẹ̀ o. Wọ́n á lè fa ọmọ ọlọ́mọ lẹ̀, wọ́n ní máa nà wọ́n mọ́. Bọ́n ṣe ń nà wọ́n yẹn ń bà wá nú jẹ́ gan. Wọ́n ti ní táwọn bá ti rí káwọn èèyàn wọn struggle fowó yẹn mọ́, àwọn máa máa nà wọ́n débi pé àwọn máa gba gbogbo part ara wọn tán ni. Ọlọ́run ò jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Wọn ní jọ́mọ tí iná gbé má gbé account yẹn kó ń bẹ̀ fi síbẹ̀ permanently, ká dẹ̀ pin ẹ̀ mọ́ inú comment. Lágbára Ọlọ́run, ntẹ́yìn náà bá ní ẹ̀yìn tẹ́ ẹ̀ tí bá wa dá sí rí, àti ń pariwo yẹn sì ó ti lé lóṣù kan. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí bá wa dá sí tọ́lọ́dẹ̀ fún ara ẹ̀ náà ni, ẹ bá wa dá sí. Àkúkú bọ́ nínú ogun Fúlàní ìjọ kan. Kò sóúnjẹ, kò sówó, kò síná, kò sí títì, kò sómi. Fúlàní ò tún jẹ́ agbádùn. Ẹ̀rí pa àdáràn Nàìjíríà. Ọlọ́run á bá wa tún gbogbo ẹ̀ ṣe láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.